Members of Temple of Truth. Thank you and good night. Bye.
Good night to you, sir. Yes, sir. So that is, you see, as somebody from Lagos, and sometimes when we have to tell ourselves the truth, people know the truth, except for the hypocrites who are actually waiting for their turn, eh, to milk you and leave you miserable. So I will let James Kelechi, my brother, sir, I will let you please, be the next, and I can quickly go to Hamed, my guy, so we can throw our banters before we call it a night, okay? And maybe you can help me have a small jar of èpè díẹ̀ díẹ̀, like tí Bẹ́mi bá ṣàṣe darí. You get that, eh? So come back to that. James, what happened to your camera? Hang on, I don't. Okay, I think it's back. Now, James, I'm going to unmute you, okay? And everybody can hear you now. Mind you, if you know you don't have a shirt on, just make sure you keep that face on that camera like that. Before my friends will say, "My friend, go and put on your shirt." You get what I mean now? So, how are you? Oh, hang on. What happened? I think, I mean, I thought I unmuted you. Hang on. Hang on, James. I'll try it from here and let's hope it works, or you do it from there. Unmute yourself, please.
Okay. I just did that now.
It's working.
Can you hear me?
How are you? Well, I'm fine.
All right.
How are you?
Yeah. I'm James Kelechi. I'm calling from Lagos, Nigeria.
Hailing us from Lagos. How is Lagos? You get light, oh.
Yeah,
Baba, you dey enjoy, oh. Ha. See, rich, rich, rich man.
Funny enough, they just brought the light now.
You get light. Well, don't tell anybody, oh.
I just brought it now.
Eh? They just got the light.
Well, yeah, just now, yeah, a few minutes ago.
Right.
Well, Maiyegun, I want to thank you so much for what you do. You know, what you do is a very crazy thing. I'll use the word crazy. Very few people could do what you're doing, and it's very dangerous. So I want to thank you. And this is the first time I've always wanted to talk to you, but just this is it's 11 p.m. here now in Lagos.
Oh, you are 1 hour ahead of us. So I can imagine why it took you to stay up this long. So thank you. Thank you.
Well, a whole lot of things can put somebody up in Nigeria. A whole lot of things, insecurity, no light, no water, everything. It's crazy. But we just thank God. We thank God. So maybe on the next parliament or next program, I will have to have my own say also. I just want to thank you. You are really doing a good job.
You just want to say hi.
Thank you so much.
You know what?
Yeah, I just want to say hi. Thank you so much.
Yeah, Kelechi, James Kelechi, my brother. Yeah, I appreciate that too. Okay, for staying up. And like you said, I just want to say hi and I want to say thank you. Personally, from myself as well, I say thank you, at least for being a participant on this too. And I look forward to that time that I will actually get to know you better or know you
Yeah, I'll be joining. I'll be joining. Well, thank you so much.
Nice one, Baba. You stay safe, eh? And take it easy. Okay.
All right.
Nice one. Bye. So, even I say Omoba wanted to join in our banter because this is us now trying to close the program. So now this is what I'm going to do. I'm going to bring
So our time all together. Kí gbogbo wa jọ
No, hang on. I'm going to bring her.
Jọ banter.
So and I'm going to let her unmute, which is going to make it a three-way conversation. But you will lead because you have been the one who hasn't told us your own truth yet. Princess, you want to unmute yourself, by the way, would you?
Màmá o, màmá o, ọwọ́ mi lókè, màmá o.
Oh, I remember potential comment section.
Mo kí yín o.
I need conversation, conversation. You see that thing where you are doing
Ẹ ah conversation mo ní kí n tú wálé fún màmá kankan náà ni kí ayégun abeg o.
Orí ìkúnlẹ̀ mo wà níbí.
Eh,
Mi ì tí dìde.
Yes ma. How you doing, ma?
Ìkúnlẹ̀ lọ́wọ́ ni. I'm good.
Ẹ kújọ́ mẹ́ta o.
And you?
I'm doing okay, ma.
Ah, how are you?
Ẹ kú Naija, ẹ kú Naija.
Àìjà kú ara ẹ̀.
Tọ́ Máyégún, they say mo dey pray, mo dey pray.
Ẹ kú ara ẹ̀ jàre.
Eh? Ṣé prayer ló máa solve gbogbo ẹ̀?
Well, I disagree.
Prayer ò lè solve ẹ̀ o. Tó bá jẹ́ prayer làwọn ẹni tó build ibi tá a wá yìí, tó bá jẹ́ prayer lọ fi ṣe, ó dà pé àbá ti jù báyìí lọ. A ní ká wá sí.
No, ìwọ The sheikh.
Yeah, we don't need to come here.
Joining the army, you probably have joined the sheikh kingdom of prayer.
Àbí àfáà ni.
Warrior.
Oh yeah, definitely.
Aláàjì onírùngbọ̀n.
Oh yeah, oh yeah, oh yeah.
You have the expert in prayers. You no go be army. You go be sheikh. Ah,
Baba, Baba, see, Baba, there is one thing where I dey look. I can't tell person say, see, Even for Naija, e get place wey you go enter wey be say if no be say you dey on duty abi kini kan, you no fit carry gun dey waka anyhow, right? And if something happen, how come ni some armed robbers abi some kini kan abi some kini kan dey killed the soldier abi, you understand that kind news? You sef wey be say you be security man, you no secure.
No safe.
You no safe, you understand?
And take the rescue police from kidnappers. Now Nigeria it happen. Never see.
You see, Mayegun, Mayegun, the city where I dey for here, for Louisville, Kentucky, ba. Now, if you dey hear Muhammad Ali, city ẹ̀ ni, ilé mi ò jìnnà sílé ẹ̀. Ní city wa ta wà yìí, we have a like wọ́n máa ń ní mass, wọ́n máa ń ní like gun violence wà ní ìlú wa yìí. And if you are 21, right, you can just go to a gun shop and buy a gun. As long as they run your background check and you don't have anything on you.
Criminal record and all that.
Yeah, no felony, nothing. You can buy a gun. You have a stand your ground. We call it stand your ground. If you feel threatened, like your life is at risk, you can defend yourself. You can take a shot. You can defend yourself.
Ara wọn dànù.
As a reservist, Mayegun, even tí n bá wà nílé, bí mo ṣe wà, bí mo ṣe jókòó síta, ọmọ mi nìyẹn tó wà ní ọ̀kan ó ń ṣeré. Ìkejì, àwọn méjèèjì wà nílé, ìyá wọn wà nílé, mo jókòó síta, I'm just relaxing outside here, right?
Right.
But bí mo ṣe jókòó yìí, I am protecting myself in case if anything happen. Ah, sọ pé kí n, it's safe. Mo lè dial, I can call the police. I can dial 911 and in 2-3 minutes wá ti débi tó wà yìí. But in case tí nǹkan bá fẹ́ ṣẹlẹ̀ at a very certain point, I can defend myself right here, right now.
Eh? Like you carry am, no show us o.
Mayegun, you see, You see,
No, olóró wà nílẹ̀.
Pé ìjà wà, ìjà Ahmed you.
this I can I sit down. I just sit down.
Always guiding.
Normal, you understand? You go just sit down because gun violence dey.
For trouble. Look for anything. You dey watch your kid play on your lawn, and your madam dey on the side, they do her thing. But if you hear pa,
No be say if you hear pa, you dey ready. You fit defend yourself before anything. That privilege dey. You understand? Even though say you go call police, they go come. That privilege still dey for you to defend yourself.
Please.
O ò ní wọnú ilé lọ, o ò ní lọ máa gbàdúrà.
At least àwọn èèyàn á respect ara wọn báyẹn. Pé, ah, ó gbé dání.
Of course.
Ẹni tó fẹ́ lọ bá tó mọ nǹkan tó fẹ́ bá ń bẹ̀.
Ìyẹn lọ sí ìyẹn lọ
Mayegun, there was a certain day.
Gbà mí. Ẹni tó ní o fẹ́ lọ nà.
Ó ní
O mọ̀ nǹkan tí o kàn máa bá lọ́dọ̀ ẹ̀ o.
Àtòrí wà lọ́wọ́ ẹ̀, ó dúró, always guiding.
mọ nǹkan tó máa bá. O mọ nǹkan tó máa bá. Mayegun, there was a day, make I tell you one thing. There was a day tí mo lọ kó àwọn ọmọ ní daycare, kò jìnnà sílé wa ń bíbá mo wá ní kí n kàn stroll, kí n lọ gbé wọn ká máa bọ̀. So mo kó àwọn méjì. My small boy now, I come dey push am for stroller, we come dey waka dey come. As we dey waka dey come, we come pass one area like that, and that place, ajá wà ń bẹ̀. Àṣé wọ́n ṣílẹ̀kùn fence wọn kalẹ̀. Ajá yẹn ń gbó bá ṣe ń bọ̀, ó kàn dàbí pé a máa lọ round ilé yẹn ni, a máa gbọ̀nà a máa lọ. Bájá yẹn ṣe ń bọ̀, ó kàn ń gbó ń gbó, èmi ṣáà ń wò ó. Bí mo ṣe sọ fún eldest daughter mi, wá ní kó máa ti àbúrò ẹ̀. Mo ṣáà ń tẹ̀lé wọn kó máa tì í in case tájá yẹn bá yọ. Torí àwọn ẹni tó lajá tí wọ́n di ajá wọn mọ́lẹ̀, tó fajálẹ̀ sínú compound tó ń rún mọ́ra, àṣé wọ́n ti ṣílẹ̀kùn níwájú tá máa bá jáde. By the time tá bá máa tá fi dé where we go reach, where we go dey cross go, wey be say the gate dey open, ajá yẹn ń gbó ń gbó ń gbó round. Bó ṣe rí pé kinní àtọkàn Ọlọ́run ló ní pé kí n wà at alert. Ajá yẹn ń yọ báyìí, mo fàbọn yan, mo fi lé.
Pa!
Pitbull, pitbull. I gun this Mo dáàbò.
Á jẹ anybody.
Ẹ jẹ́ ká máa ní sùúrù.
Á jẹ anybody. Ajá tó ti ní kọ́ má rí ẹ̀ mọ́.
No, the children come dey like, they come dey scare. I come tell them, come máa bọ̀ lẹ́gbẹ̀ẹ́ mi. Mo dúró tì wọ́n, ẹ máa bọ̀. Èmi mo á dúró ibi bẹ̀, ibi tí mo wà yẹn náà, mo ti pọlọ́pàá, tọ́lọ́pàá wá, ẹni tó nílé, kí ló dé, kí ló dé, báyìí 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 báyìí. Well, what I did, I have to do what I have to do.
Yeah, you have to do.
Èmi àtàwọn ọmọ ni, èmi ò ní jẹ́ kí ajá kan wá kó bá mi just for nothing.
Báwo ni jẹ́ kájá jọmọ wa?
Ẹni yẹn náà lọ bá lọ́rọ̀. Wọ́n clear mi. I showed, mo show ID mi, mo show everything, mo fún wọn l'address mi. Èmi gbọ̀nà lè tèmi, mò ń lọ. Èmi ti ṣe nǹkan tèmi fẹ́ ṣe. That is, why I'm telling you this is try to give you just a very small example of how you can protect yourself without needing anyone. Even if you need people, you can still at least protect yourself.
Defend yourself before people come around.
Defend yourself Before people come around. But Nigeria is not giving you that.
You know why? You know why I mentioned you is because just a moment ago you were here and you said after you drop your sound bite, everything you said, now us go fight the fight. Yeah.
No. No, no.
Somebody like And if there are many, we have many people like this, oh, who are like they've received the professional trainings from different and they've served elsewhere, and they look back and they see what's going on back in Nigeria and they just feel like, right? Thank God we have Ahmed and others that are probably not going to show their face. Ẹ̀yin lẹ sọ pé ìjà yẹn.
Maegun, Maegun, you see as you dey so ba.
Ẹ̀yin lẹ máa jà.
Ah, ìjà tẹ́ ẹ̀
Maegun, Maegun, I dey tell you one thing, ba. That the time the ọjọ́ tí Nigeria bá máa burst, forget people wey you no go expect, you go begin see them dey spring up. Na time bomb, e just dey tick, ó ń tick ni. Ọjọ́ tó bá máa explode, some people that you don't expect.
Ó dẹ̀ ó máa ó máa ṣẹlẹ̀ Sporadically ni bóyá ń ṣẹlẹ̀ ń bí ló kò ń ṣe pé ó máa ṣẹlẹ̀ lójú kan ntọ́lọ́pàá ọlọ́pàá tí ò ní monopoly over ìjọba tí ò ní monopoly over violence.
Come on now. Mayegun, even in the even in their military, Even in their military, you will see people that will stand up against these mad people. Forget, wọ́n kàn ṣì ń lé lò ní wọ́n kàn ń wò pé àwọn people yìí, this EndSARS tó ṣe pé kinní kan kinní kan, tó bá jẹ́ pé wọ́n ò ṣe nǹkan tó ṣe yẹn, kinní yẹn continue.
I mean, I saw them for the first time.
Story for don change. Story for don change.
I saw Buhari.
Because e get some personnel wey be say, oh, their blood dey boil pé táwọn people yìí kọ́ tẹ̀ ṣe kinní kọ́ tì débì kan, ká bá wọn gbà á, ká gbà á lọ́wọ́ wọn. Forget am, people dey vex. Èló ló ń sọ? How much do they pay a soldier? A private soldier in Nigeria is earning 1,130 ìsín tí dọ́là ti di kìíní, bóyá $100, $120 for 30 days.
You know what Ahmed, you know what somebody said?
For 30 days.
They said, If you see the salary of Nigerian soldier, you'll be wondering what exactly is motivating them in joining. Even though some said it's poverty, because they just have to get something from the system in a way. Princess, soldier that is fighting Boko Haram is being paid 65,000 naira a month. Like, if he dies, they will give his family 1.5 million. How much?
Maigun, Maigun, make I tell you something.
Ṣé fún wọn lówó ṣá? Ṣé wọ́n ṣé wọ́n ń rówó yẹn gbà ṣá?
You see,
Ṣé wọ́n rówó yẹn gbà?
They say that, normally this is this is what
Because ó ní kan tó ti ó ní àbúrò ọ̀rẹ́ mi kan, Ahmed. Ó lábúrò ọ̀rẹ́ mi kan tó wà ní àbúrò ọ̀rẹ́ mi yẹn wà ní Dublin báyìí. Àbúrò ẹ̀ yẹn wálé, was in the military, wọ́n gbé lọ Borno, bóyá àwọn mi mọ̀ bí carbon ní C4 bomb mine tó inhale, kidney ẹ̀ damage kó tó dé. Gbà tí bọ̀bọ̀ yẹn kú, wá kú sílé ni now. Ó wá kú sílé ni, mo tọ́jú ẹ̀ títí títí tó fi kú ni kọ̀sẹ̀gbẹ́ ò sí around. Ìyàwó àtọmọ ẹ̀ ti wà ń bí ń sìn, àwa là ń bọ́ wọn. Fact ni mò ń sọ yìí o, it was in Nigeria military, Nigeria, ó post ẹ̀ lọ Borno ni. So tá bá ń sọ kínní, when we talk about these things and people think we are putting so much energy into it, there are people around us that these things are happening to.
Maigun,
As well.
So if I'm telling you I have to take my country back, I am saying it with my full chest. I am standing in for my kids. I am standing in for people that I know that have died in the process of wasting other people's lives. Ẹ̀yin 1% kọ́ wá jókòó síbi kan, ẹlẹ́yà wèrè, ṣé wèrè ń ṣe wèrè yín ni? 1% á jókòó síbi kan, 1% yẹn náà wàá farabalẹ̀ síbẹ̀ ṣe lọ́kọ́ àwọn pásítọ̀ ti ra Sulaiman Sule bulletproof mọ́tò ló save gbèsè ayé wèrè, gbogbo àwọn tó wà ń bẹ̀ kú náà.
Ẹ now.
Kò bá ti lọ bá bàbá gan.
Àwọn tó ń kidnap ní Sunday, Mayegun, yeah? Wọ́n kidnap àwọn kan, I think 2 Sundays ago or last Sunday or Friday, last Friday.
Is that the one?
Olóṣì kan náà tó kidnap yẹn wá wá Ahmed.
Ẹ ní sùúrù fẹ́mi náà o. Ó dà pé nǹkan kan ti ṣe kámẹ́rà tèmi náà o. Ẹ fún mi ìṣẹ́jú kan, ṣẹgbọ́n sí ẹ má ti lọ anywhere o. Just ẹ
Okay. Ngbà tẹ́ tó kidnap yẹn, ó lọ kọ́ àwọn ní káwọn kan jáde nu mọ́tò. Àwọn tó ń jáde, the last set of people that came out, they were killed. So they were marching them into the forest. Yeah, they were marching them into the forest, and they stopped them halfway and told two other people to go back. And this person that went back, that they asked to go back, went to church to give testimony that God loved him. That's why he was really Shalom kọ́ ló dá wọn. Why are people like this? Shalom kọ́ ló dá wọn tó kó lọ sínú igbó yẹn. Èṣù ló bí wọn.
No,
They sent you back because they sent you back because they wanted to send a message across.
Ọlọ́run ò like wọn ni, Ọlọ́run ò like wọn ni.
They wanted you to go out there and scream that people have been kidnapped. Publicity lọ release ẹ fún wèrè.
Ọlọ́run ò like wọn ni.
Kò jẹ́ kó rí ẹ pé o lọ bá Jésù. Ṣọ́ọ̀bù Màríà jọ ọmọ Comfort ni.
Ó yà mí lẹ́nu mà.
Ẹ gbogbo yẹn ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù gan ti gbẹ mọ́ Jésù lára tọ́ báyìí.
Mayegun, if you check, Wọ́n ti fa ẹ̀jẹ̀ Jésù, wọ́n ti fà á gbẹ o, wọ́n ti fà á gbẹ o.
Ibi la máa wà, ó máa ṣẹlẹ̀, Máyégún.
You see, there is no way, if not that Nigeria is unreal. You see, if not be say Nigeria na unreal place, right? There is no country where you go see say you dey underpay your military and you expect something from them. It's just to tell you that you see Nigeria military, no be say na military, no be military, na just rubbish, na just rubbish, na just rubbish. Because okay, now me for here as a military personnel, right? Nǹkan tí general ń gbà ní Nàìjíríà lénìí, I think a brigadier general, let me say a brigadier general or major general should be around 1.8 million naira. If you are a private soldier here, you have family, you are taking not less than $4,000. There are other jobs out there that can pay you more. But this is the case. Here, they would pay your house rent. They would give you food allowances, right? And every first of the month, they would pay you around, if you're a private, I'm talking as a private, if you're a private, they will pay you like 1,007 something dollars. On the 15th of that same month, you take another 1,007 something dollars, right? And they are paying for your rent, they are paying for your everything. Your children will have, they will send your children to school, even though they still school that you can go here, they will still send you to. You have health insurance for free.
Health insurance.
You have life insurance for free. If you die, if anything happens, it covers you. You know how much burial is down here. Feel me? And apart from that, they will give you, if you're to go on a mission or an assignment or whatever, they will pay you also that on a different way. They will pay you. They will emboss, they will give you money. As in, they motivate, they ginger you. So if you see a military personnel here, he's not doing it because he is making money. Yeah, you can say, oh, the benefit, because their benefit is so good.
There should be reward for every.
You understand? There is good benefit. The pay might not be much, but the benefit there, the benefit that you will get there is something.
Mo ní ṣáà ń lọ join sójà báyìí.
Ẹ ó ti late.
Owó ìpọ̀. Ó late.
You understand? But if you can't, if you
Àwa work ìwé wa wọbẹ̀ ni.
And Mayegun, if you become a veteran, Mayegun, if you become a veteran here, tó bá lọ pé ó fẹ́ lọ ṣiṣẹ́ after you've served and you want to go and work somewhere, they would consider you as a veteran first before any other person.
And that respect me.
Tí àwọn èèyàn bá ń lo 2 years kó tó gba leadership role, you can use within 5, 6 months, they will give you a leadership role because they know you have been in positions like that. They will respect you.
Ahmed, wọ́n á ṣe bẹ́ẹ̀ fún yín. Ṣé wọ́n pé gbogbo ogun ológun lamẹ́ríkà máa lọ ń dá sí? Olórí burúkú. Gbogbo ogun ológun
But you see, for Naija, I see a lot of children. Our advice, I say, well, there's nothing you can do.
There's no job. At least you sef you wan feed. But if you enter, just dey do jeje o. Ṣáà máa ṣe jẹ́jẹ́. No go overdo. That eye service.
As in, Baba, Baba, when we were growing up, yeah, I mean, I personally thought there's something that motivates you to join the military, something like the honor, the courage, the bold and all that stuff. You know that's. But later I realized that today people are joining Nigerian police, Nigerian army to escape
They won't collect bribe ni.
To
That to escape poverty.
Poverty ni. Poverty.
People are motivated
Poverty ni. Ìyà ni.
Do the job anymore.
Ìyá rẹ mọ́tò. Àgbákò.
Ẹ wá gbé bọ̀ ń pa ẹni kó lọ guide àwọn.
Because Máyégún, pẹ̀lú gbogbo bọ́rọ̀ owó ṣe ń lọ, tó bá yá ẹ, àwọn Caleb ní class yẹ, Caleb máa sọ fún ẹ pé èrò pọ̀ jù ní class àwọn.
Òun gan máa rob.
Àwọn èèyàn máa ṣí wọlé. Ọmọ òyìnbó ò ní rí ìdíjókòó. Ṣé rán ya wèrè ni? Ẹ fẹ́ fún wa gbẹ látòkè, wọn á máa fún wọn gbẹ láti ìsàlẹ̀ ń bínú. Ọmọ wọn ò ní rí ṣẹ́rí ibẹ̀ ẹ máa wà so overpopulated tó yẹ pé ẹ̀yin gan ẹ̀ ní ráyè, ọmọ bàbẹ̀ jẹ́ ni. Ṣe báwọn fi ọ́ ṣe economic hitmen, ọ́n fowó bá wa jà, wọ́n á fèrò bá wọn jà. Ibi tí èrò bá ti kúrò bí Máyégún, ibi tí èrò bá ti kúrò bí ìlú tó bá ya sí, ìlú tó bá ya sí, tíbẹ̀ bá da, wọn á babẹ̀ jẹ́.
It is well.
Bẹ́ẹ̀ ni mo sọ, wọ́n máa babẹ̀ jẹ́. It is what it is. Naija ni.
It's just crazy. And you see, ibi tí my ibi tí ti problem pẹ̀lú àwọn tó máa ń gbé all those their belief. Wọ́n sọ pé ah, wọ́n á ti rí even prophet ó sọ fún wa pé kinní kan máa mo ní ẹ wá, ẹ wá, gbogbo àwọn olóbùkún gbogbo wọn o, ẹ má máa dá wọn, olóbùkún gbogbo wọn pẹ̀lú àwọn prophet, àwọn àfáà tó máa jókòó, tó máa tẹ yẹ̀pẹ̀, tó máa wèrè wèrè ló ń ṣe, wèrè ló ń gbé wọn, wọ́n ti àti tipẹ́ o, ẹ̀yin tẹ̀lé wọn o. Bí mo ṣe wà yìí o, bí mo ṣe wà yìí, 4 minutes I go drive, I dey go mosque. Mọ́ṣáláṣí ò jìnnà sí ilé wa. Àṣùbà, èmi wọ́n á ń pèrún àṣùbà mọ́ṣáláṣí tó, èmi wọ́n á ń pèrún àṣùbà. See, na Mùsùlùmí I be, I dey pray o, but I no dey allow make any wèrè come dey use religion dey use am pocket me.
Dey make
Àwòyá kí ló fẹ́ fa gbogbo wèrè yẹn? You come dey use religion wan dey pocket me. I believe say religion go just dey put you, like, dey guide you, say make you dey act right, just act right, be cool, know how to mingle with people. You understand?
Mi ò tiẹ̀, èmi ò tiẹ̀, mo ò tiẹ̀ ká tiẹ̀ yọ̀ǹda pé ká yọ̀ǹda pé ọ̀kan fẹ́ lọ church, a fẹ́ lọ mọ́ṣáláṣí. Ṣé tẹ bá tá bá ti forí balẹ̀ ní ṣọ́ọ̀ṣì àti mọ́ṣáláṣí, ṣé a máa ń sọ ọpọlọ wa sílẹ̀ bẹ́ẹ̀ ni? Ṣá máa forí wálẹ̀ sí mọ́ṣáláṣí àti church ni pé pásítọ̀ máa sọ fún mi pé kí n máa ṣàdúà ní church láàárọ̀ Monday? Téèyàn bá fẹ́ lọ ṣe àgbàrù, if you want to go for manual labour at Port Authority, if you are a minute late, yeah, after 4:30 a.m., you won't work that day anymore. You will not work. You will not have that job anymore that day. And we have to take it over. People will get there as early as 4 a.m. to work. People are ready to work, and you're making like, wo ọṣẹ upgrade slavery yìí ni àwọn máa tẹ̀dí ẹ fún yín lọ. Wọn bí ń re kẹ má jẹun ẹ.
Am I even someone before, someone that came on before I came on, he said something. He said all these pastors, nǹkan tó ń ṣe náà, a mọ̀ pé kìíní, but at least àwọn náà try. They are building, they are helping people, they are doing this. Oh, okay, fine, yeah, they are helping, but you should understand that they need to help, because if they don't help, ọ̀rọ̀ máa pọ̀, because they are making money, so they need to help so that wá wá lè gbé fèsì kún bẹ́ẹ̀ díẹ̀.
No, What people don't understand is that whenever the poor have nothing to eat anymore, they will start eating the rich.
Ah, ah, na small time now. Na small time now.
Máyégún, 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 àwọn poor Naija ikọ̀ o.
Hey.
Àwọn bẹ́ẹ̀ ni.
Princess, Princess, Princess.
Ṣé rí gbogbo ibi tẹ́ ẹ̀ ń lọ yẹn, ẹ ṣì wò ó. Èmi inú bíbá ẹ ni mò ń gbé. I know what I'm talking about. Poor fẹ́ jẹ rich, rich èwo? Poor, poor, sórí tí wọ́n bá dá anything sílẹ̀, wọ́n á kàn tiẹ̀ kọ́kọ́ sórí Carter Bridge, Third Mainland kọ́kọ́ blow ẹ̀ ná. Poor àti rich ò sí níbì kan náà.
Máa wẹ omi yẹn, princess.
Ọ bàbá, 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 Sọrí ibi táwọn rich yẹn tó ti múra orílẹ̀-èdè yìí dé, èèyàn tó ẹni burú mọ̀, ẹni tó máa sọ fún ló wà.
Kọ́mọ́ tí
Àwọn tó ń gun ìgàràgàrà yẹn ó mọ̀. So they are, see, Máyégún, ò lè gbọ́n tó ẹni tó ń ṣọ́ ẹ.
Láíláí.
Bí ṣe wà yìí, tí bá fẹ́ wá láti sitting room nísàlẹ̀ wá, tí bá fẹ́ wá láti ìsàlẹ̀ wá sókè, mo ò mọye step tí máa kà tí máa fi dé òkè. Mi ò mọ̀, mi ò kárí. Ẹni tó ń ṣọ́ mi máa mọ̀. Láti sitting room lókè ìwọ́nú yàrá mi, ẹni tó bá ń ṣọ́ mi, ó máa mọye step tí máa kà tí máa fi wọnú yàrá mi. O ò lè gbọ́n tó ẹni tó ń ṣọ́ ẹ. So àwọn tó ń dó àwọn èèyàn látẹ̀yìn bó ṣe wà yẹn, àgbọ́n tó wọn, they are always 10, 15, 20 steps ahead of you.
What they eat.
Ẹ fẹ́ wá kógun wá bá wọn, gbà tẹ́ fẹ́ kógun wá bá wọn, ẹ mọ́ bá ètò sniper sórí Oriental Hotel tó ń yin àwọn ọmọ ọlọ́mọ pa anyhow. Wọ́n á pa ìyá aláìjà anybody ṣẹ́ níbọn ni. Ahmed ló jókòó togun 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 tológun tológun yẹn. Ṣé wọ́n ní ṣé ní níbọn bí?
Èmi èmi jókòó, èmi mọ̀lú tí mo wà ní. Àmọ́ mi
Jókòó ti bọ̀
Wọ́n á pa anybody.
Mo mọ̀lú tí mo wà ní. Mo mọ̀lú tí mo wà ní.
Wọ́n máa pa anybody, kò sí nǹkan kan tó máa ṣẹlẹ̀.
Ah,
Ẹ máa jẹ dìṣì dìríṣì dìríṣì tó ti bọ́ sínú tó wáyé kìíní ẹ̀ sàṣẹ tó wáyé ó kọjá bó ṣe lọ ẹni Máyégún. Àwọn wèrè máa sá lọ náà, àti màá tó fẹ́ sá lọ tó ti
Ó ti ah ah that is what I said, Mayegun.
3, 4 days they will be out.
Mayegun, there were people.
Tí kìíní ẹ bá stretch for 3, 4, 5 days, wọ́n máa fò jáde ni, because àwọn ọlọ́pàá wọn ò lọ bí iṣẹ́ mọ́. Majority àwọn ọlọ́pàá tẹ̀ ń wò yìí gan, àmàlà ló ń rò nílé àwọn ọ̀gá yìí, àmàlà ló ń rò bẹ́ẹ̀. Àmàlà tó fẹ́lẹ́, wá sọ fún yín pé constable, ah, ẹ sáré bọ́ sí kitchen, ẹ ṣoúnjẹ fún madam ẹ. Constable lọ, ah, ọmọ àmàlà rò gan bí etí, ó fẹ́lẹ́ bí etí. Constable uniform ọlọ́pàá Naija, ó ti sún mi, ó ti sún everybody, Máyégún.
Ẹ jẹ́ ká round it up, whereby Ahmed, you Add one or two things, okay?
Yeah, Mayegun.
So the parliament tonight is coming to an end, and we can wrap it up. I will let maybe we should do ladies first. Princess, ẹ máa bá mi sọ fún àwọn èèyàn kú dàárọ̀. Meanwhile, báwo làwọn stickers now?
Yeah, àwọn stickers wa ti jáde.
Ṣọ́ ti
Ah, yeah, wọ́n máa deliver láàárọ̀ ọ̀la, but 5,000 ló ṣe jáde nínú ẹ̀. So ayọ̀ 1,000.
Ó sọ bẹ́ẹ̀.
Ayọ̀ 1,000 fún wọn. Nínú 1,000 yẹn, wọ́n ti lé 800 kákàkiri. Wọ́n ṣe rékèdè lánàá ní Ìkẹ́nnẹ́, l'Ógùn State. So gbogbo àwọn mọ́tò tó wá síbẹ̀ yẹn, wọ́n lẹ̀ mọ́ gbogbo ẹ̀. Then there is this person tó lò hotel náà. Àwọn cars tó lodge sótẹ̀lẹ̀ ó wà lára gbogbo ẹ̀. So it is àwọn èèyàn wa máa rí nsìn. So we can always put a number up because wọ́n máa kó 4,000 tó kù wá síbí lọ́la. So tó bá ti kó 4,000 yẹn wá, àwọn tó bá fẹ́ nílé Ifẹ̀, àwọn tó bá fẹ́ ní any part of South West yẹn, àwẹ̀ bí ilẹ̀ sí wọn. But àwọn boys tó máa ń wọ roller skates kákàkiri nínú traffic yẹn, àti engage about five of them. They will just wá kó roller skates wọn sẹ́sẹ̀. We are taking them out of the street by giving them money to do that. Wọ́n á kó roller skates wọn sẹ́sẹ̀. Wọ́n they paste it on vehicles and it is quite big, like a number plate.
Saw it.
It is quite big and very glossy, very fine. So wọ́n á lẹ̀ mára àwọn mọ́tòs yẹn báyẹn, and mọ́tò 4,000, 5,000 tí kinní yẹn bá wà lára ẹ̀ á rìn, cause mọ́tò máa máa rìn kákàkiri ní Máyégún. Mọ́tò yẹn lè rìn láti Èkó lọ Àbújá.
Wọ́n á rí lára.
So ó máa máa rìn kákàkiri ni. So káwọn èèyàn wa kọ́ máa dáwọ́ whatever it is tó bá ń ṣe, kọ́ máa dáwọ́ ẹ̀ dúró. Ebi ń pa àwọn èèyàn. The best way tá a tún lè fi bá wọn sọ̀rọ̀ ni pé ká tán wọn níṣẹ́, ká tán wọn lébi. That is it.
As much as we can.
That is just it.
Princess, thank you very much.
So ó dàárọ̀ o, gbogbo lé o.
We appreciate pé stop by. Eh? Ahmed.
Princess, mo kí yín o, ó dà o mà.
Yeah, mo kí yín,
Máyégún bàbá. Máyégún.
So, how you be, Baba?
Me, I just dey wait the day wey you go enter here.
Eh? How you be?
I dey wait the day wey you go enter United States. Make I
I dey come US next month. I'm sorry, I said next month. Next
Make I carry you trabaye small.
I have my brother who is his birthday in October.
Eh?
So you know what You know what I'm planning to do?
Where precisely?
I'm planning to apply for your visa, for American visa, probably by May, the latest.
Yeah.
You get to know if they're going to do it or not.
Oh yeah.
And then yeah, I should be seeing so many of you in America then.
If I dey on ground, I go carry you trabaye. Make you sef go test. Make you go test your hand small.
At least Carry am, you understand?
You carry me go range. Carry me
Carry mo kúkú lámọ́rì nílé, mo ní armory nílé, you no get problem.
I go need am o. If I say the way Princess come here to intimidate me every now and then. Now you I say na microphone I get.
Eh, ah, ìyẹn náà, ah, as you dey carry, you never see videos wey be say for church, you go see soldiers for church, pastor dey preach, ó gbébọn sẹ́gbẹ̀ẹ́, microphone náà ni pẹ̀lú ìbọn.
I like
Èyí tó bá gbà, you understand?
Now, when I carry the gun, now this one wey I don watch for film many times, eh, I go try do that shakara. You go think say, "Ah, Mayegun, I thought you say you have never handled a gun." I say, "Ah."
Baba, forget, Mayegun, e get situation wey you go enter, if you carry gun, you sef you go feel like say you don tey wey you dey fire am. By the time wey you fire one, pa pa, wey you feel am say omo bó ṣe ń dún ní, you sef, ó máa mọ́ra, yeah, kò lè, ó máa mọ́ra.
You think say this one fit pull trigger like this?
E no matter, e no matter. You forget, ah, muscle kọ́ ló fi ń pull ẹ̀, no be muscle dem dey use pull am, no be muscle.
Yeah, abi.
Ọpọlọ ni, ọpọlọ.
Wọ́n ti wà
Your muscle fit no big, but the kind target wey you go dey carry comot, no be here.
Sense, abi?
Na target, ọpọlọ ni, iṣẹ́ ọpọlọ ni.
Every member of the Temple of Truth now know that Ahmed is not just going to teach me Hausa or how to speak it. Now he's actually teach me something more and more and more powerful. Something that will
Mayegun na everywhere o. Na everywhere o. A máa fèdè bá wọn jà, a máa fọwọ́ bá wọn jà, a máa gbogbo nǹkan tá a bá ní la máa fi bá wọn jà until we run them out of town. It is just matter of time. Àsìkò máa tó, the time will come, they will run out of town. Ayé wọn máa bàjẹ́ ni.
Buy for me, buy Ahmed, because now you don dey put my mind for there. Now I go come dey dream like
No, no, no. Just calm down, Baba. Calm down. Just do like this. Do like this.
You know that kind of thing. So when I come back to the UK, we do and I say, "You are lucky you are living in the UK. I for just shoot you."
I will not bust your head. You shit.
Look at this one. Look at this one. They do redhead. You know those ones they do redhead, they call them redhead. Yeah, they do. You fucking, eh, fucking, eh. All those ones where they Glasgow. Yeah, we just be like,
Àbí ẹ̀ á tẹ̀sí ẹ lára ìwọ báwo ó ṣínú ni.
Ahmed, it's been a pleasure, Baba.
Ẹ bàbá, bàbá, no wàhálà na.
Okay.
No wàhálà, bàbá.
And the women.
No wàhálà, bàbá. Oh yeah.
Yes, all the best. So our People's Parliament tonight has come to a close. I know sometimes, it's so fun and it's like it should never end. But again, time is not always our friend. I have enjoyed myself tonight, and yeah, it's been a pleasure. I don't know if you did enjoy yourself too. And if you are just joining us, I will advise you watch this from the start again. A lot of people contributed, spoke their mind, they spoke their truth. And it could be you, or let me say it can be you next time too. If you join us, you can possibly have your own time too. To everybody who attempted to join us but didn't make it through to the screen, I say thank you to you. To my super chatters, you're the stars. And then to everybody who managed to join us, we are not so many, but it was very, very decisive and interesting. I'll see you some other time. Enjoy the rest of your evening, and you should all have a good night from here.
Máyégún làwa mọ̀ ọ́ làmọ̀ tó jódodo.
Mayegun Diary, na him be number one.
Máyégún làwa mọ̀ ọ́ làmọ̀ tó jódodo.
Mayegun Diary, na him be number one.
Máyégún ti dé o, ọ̀rẹ́ ará ìlú.
Mayegun Diary, na him be number one.
Lórí Facebook, lórí YouTube.
Mayegun Diary, na him be number one.
Gbogbo bó ṣe ń lọ ni Máyégún já wa sí.
Mayegun Diary, na him be number one.
Àṣírí ọ̀jẹ̀lú kì í bò níbẹ̀ o.
Mayegun Diary, na him be number one.
Bó bá ṣe eré, àní Máyégún máa wí.
Mayegun Diary, na him be number one.
Ó sì tún ṣe eré, wàá gbọ́ níbẹ̀ o.
Mayegun Diary, na him be number one.
Máyégún Diary, Diary Politico.
Mayegun Diary, na him be number one.
Godfatherism kò sí lọ́rọ̀ Máyégún.
Máyégún Diary na him be number one.
Ẹ farabalẹ̀ sẹ́ o, kẹgbọ́rọ̀ lẹ́nu o.
Máyégún Diary na him be number one.
Àní Máyégún làwa mọ̀ o, làwa mọ̀ tó jódodo.
Máyégún Diary na him be number one.
Àní ẹ̀sùn ra kì í.
Máyégún ti dé.
Máyégún ti dé. Ọ̀jẹ̀lú ẹ̀sùn ra kì í.
Máyégún ti dé.
Àní ẹ̀sùn ra kì í.
Máyégún ti dé.
Lórí Facebook.
Máyégún ti dé.
Àní ẹ̀sùn ra kì í.
Máyégún ti dé.
Lórí YouTube.
Máyégún ti dé.
Àní ẹ̀sùn ra kì í.
Máyégún ti dé.
Bọ́ bàbá gbé wúrẹ́.
Máyégún máa wí.
Àní ẹ̀sùn ra kì í.
Máyégún ti dé.
Ijó ìgbádìyẹ.
Máyégún máa wí.
Àní ẹ̀sùn ra kì í.
Máyégún ti dé.
Bí pẹ̀sìdó bá rúfin o.
Máyégún máa wí.
Àní ẹ̀sùn ra kì í.
Máyégún ti dé.
Bí gómìnà kówó jẹ.
Máyégún máa wí.
Àní ẹ̀sùn ra kì í.
Máyégún ti dé.
Ọlọ́pàá tí ń gba rìbá.
Máyégún máa wí.
Àní ẹ̀sùn ra kì í.
Máyégún ti dé.
Aṣòfin tí ń rúfin o.
Máyégún máa wí.
Àní ẹ̀sùn ra kì í.
Máyégún ti dé.
Òpùrọ́ olóṣèlú.
Máyégún máa wí.
Àní ẹ̀sùn ra kì í.
Máyégún ti dé.
Ọ̀jẹ̀lú ẹ̀sùn ra kì í.
Máyégún ti dé.
Àní ẹ̀sùn ra kì í.
Máyégún ti dé.
Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀sùn ra kì. Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀sùn ra kì. Ṣùgbọ́n ẹni bá ti ṣe èyí tó yẹ kí wọ́n ṣe, ọmọ bá dèrò ní fi wọ́n níran o.
Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ súnra kì. Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ súnra kì. Ṣùgbọ́n ní bá ti ṣe yìí tó yẹ kí wọ́n ṣe, ọmọ bá dẹ́rọ̀ ò ní fi wọ́n níran.
Wọ́n fowó bẹ́ẹ̀ o, Máyégún ó sọ pé wọ́n ò bẹ́ẹ̀. Wọ́n fowó bẹ́ẹ̀, Máyégún ó sọ pé wọ́n ò bẹ́ẹ̀. Oníkanṣá ti ṣe èyí tó yẹ kí wọ́n ṣe fáwọn ará ìlú tó gbé wọn débẹ̀ o. Àyè.
Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ súnra kì. Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ súnra kì. Ṣùgbọ́n ní bá ti ṣe yìí tó yẹ kí wọ́n ṣe, ọmọ bá dẹ́rọ̀ ò ní fi wọ́n níran.
Ha! Kì máa yí ṣe eré, ọ̀rọ̀ yìí kì í ṣẹ̀fẹ̀. Kì máa yí ṣe eré, ọ̀rọ̀ yìí kì í ṣẹ̀fẹ̀. Ẹni bá ti lè lẹ́bọ̀ lẹ́rù o, ọmọ bá dèrò kàṣà ìtú wọn síta.
Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ súnra kì. Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ súnra kì. Ṣùgbọ́n ní bá ti ṣe yìí tó yẹ kí wọ́n ṣe, ọmọ bá dẹ́rọ̀ ò ní fi wọ́n níran.
Tẹnitẹni ọmọ Máyégún ọ̀rẹ́ ara ìlú mọ̀mọ́ ni mo fọlọ́run sọ ẹ̀ bá kìlẹ́bù. Lóòótọ́ olódodo ìlú ọ̀tá ìlú mọ̀mọ́ ni ìwọ ṣá máa ń ṣọ́ra kò sì mọ́ bẹ̀rù. Bọ́tà ń lérí bóníṣègùn lé káwọn mọ̀mọ́ fi ṣera wọn ni ó ti dẹ̀rùn tí wọn ò gbọ́dọ̀ sè mọ́bẹ̀. Èèpo ọ̀bọ̀lọmọ bá dérò tàjẹ́ ò gbọ́dọ̀ jẹ́, ó ti dọba lórí abínú ẹni kò sì mọ́ fòyà. Àìsíwọ́lu ní ẹnìkan ìgbódì ẹyin lábàrá o, gbogbo ẹni tó bá dán wò á kàbù. Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ túnra kì. Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ túnra kì o. Ẹni bá ti ṣe yìí tó yẹ kí wọ́n ṣe, ọmọ bá dèrò òní fi wọ́n níran o.
Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ súnra kì. Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ Súraki ṣùgbọ́n ní bá ti ṣe yìí tó yẹ kí wọ́n ṣe, ọmọ bá dẹ́rọ̀ ò ní fi wọ́n níran.